Lọ́sùn, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kọjú ìjà síra wọn, akẹ́kọ̀ọ́ mẹ́ta níbọn bá. Ó kéré tán, mẹ́ta lára àwọn akẹ́kọ̀ọ́ Ọ̀ṣun State College of Health Technology tó wà nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun ní ìbọn bá lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kọjú ìjà síra wọn. Ìrọ̀lẹ́ ọjọ́ Sunday tó kọjá, ìyẹn ọjọ́ 23 oṣù keje ọdún yìí, níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù ọkùnrin agẹrun kan tó wà ní oríta Àmúta nílùú náà. Fóònù la gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́ọ́ ṣáàjì ní ṣọ́ọ̀bù ọ̀hún, èyí tí kò jìnnà sí géètì iléèwé wọn tí wọ́n fi lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà. A gbọ́ pé lẹ́yìn tí ìbọn bá akẹ́kọ̀ọ́kùnrin kan àti akẹ́kọ̀ọ́bìnrin méjì ọ̀hún ni àwọn tí wọ́n wà lágbègbè náà gbé wọn dìgbàdìgbà lọ sí Ọ̀ṣun State Teaching Hospital tó wà nílùú Òṣogbo fún ìtọ́jú. Ọ̀kan lára àwọn ọmọléèwé náà tó bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí ṣàlàyé pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn abala méjì tí wọ́n ń ja ìjà àgbà ni wọ́n dojú ìbọn kọ ara wọn lálẹ́ ọjọ́ náà. Ó ní ṣe la déédéé gbọ́rọ̀ ìbọn ní ṣọ́ọ̀bù agẹrun náà gbòòlà. Lẹ́yìn rẹ̀ la gbọ́ pé ìbọn ti bá àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta tí wọ́n lọ ṣáàjì fóònù níbẹ̀. Nígbà tá a débẹ̀, ikùn ni wọ́n ti yìnbọn fún akẹ́kọ̀ọ́kùnrin tó wà láàrin wọn, ṣùgbọ́n kò kú. Àwọn méjì sì gbé òun àtàwọn akẹ́kọ̀ọ́bìnrin méjì míì tí ìbọn tún bá lọ sílé ìwòsàn kan lọ́ṣọ́gbó. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró àjọ Civil Defence lọ́sùn, Kẹ́hìndé Adeleke, sọ pé ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ Sunday níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Adeleke ṣàlàyé pé ọta ìbọn náà wọlé sí ara àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta púpọ̀. Kódà nígbà tí wọ́n gbé wọn dé Uniosun Teaching Hospital lọ́ṣọ́gbó, ṣe làwọn dókítà tún ní kí wọ́n máa gbé wọn lọ sí OAU Teaching Hospital nílùú Ilé-Ifẹ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.